Public ló wá justice fún Mohbad. Ẹ kó fund sí ọwọ́ bàbá Mohbad, ẹ finance lawyer. Ó wá ń lọ títí títí, ó wá ń realize pé, ah, ẹ lè máa fojú pé bóyá Wùnmí nìkan ló wà involve. Don't be surprised, ó lè má jẹ́ Wùnmí gan ló pa Mohbad. Ó lè jẹ́ ìjà tó jà ó bá débì kan, that person tí àdúrà ò dárúkọ yẹn, ó lè jẹ́ ẹni yẹn ló finish life Mohbad, but we will know very shortly, torí pé at the end of the day, tóun bá bàjá débi pé ó ti wà incapacitated, tẹ́mi ti fẹ́ bọ́, téèyàn kan finish up, ẹ̀wọ̀n kan náà jọ ni. But somebody must establish it. That is why ẹ ṣe máa rí i pé don't be surprised again. Ẹ tí ojú inú wò pé báwo ni ìyá tó lóun bí ọmọ tó wá rí i pé ìyàwó ọ ní wọ́n ó sọ aṣọ funfun àti ìkan dúdú fetish sórí ojú olórí ọmọ ẹ, and that same woman ó sì dúró ti onítọ̀hún, ó dúró ti digbidigbidigbi. Don't be surprised pé ohun tí ọmọ yẹn jù síbẹ̀ yẹn, those the two of them ni wọ́n rò pé jẹ́ ẹ̀mí ò lè lọ sí ọmọ mi, ìwọ ló máa ṣiṣẹ́ yẹn, ìwọ ló máa sọ sí, torí àjọfẹ́ kí àṣírí yìí wájọ bò ní. And I'm telling you, that is the spiritual angle. Ẹ fọ́lẹ́pọ̀ tẹ́ bá rí i pé gbogbo nǹkan ètùtù tó ṣe sójú olórí Mohbad yẹn, it is to protect not just the wife, káṣírí ìyàwó ẹ̀ kò lè jẹ́ pé tó bá jẹ́ òun nìkan ni kó dánrú ẹ̀ wò. Nílẹ̀ Yorùbá, a ní Ààrẹ Ọ̀nà Kakanfò, a ní ọba lóríṣiríṣi, ọba aládé aládé. Ọmọ kan wá ṣerú ẹ̀, ìyá yẹn wá sí ọmọ pẹ̀lẹ́ nìyẹn. Ẹ ní wo pé what is going on? And this is the same mother àdúrà fẹ́ sọ̀rọ̀ ní coroner court, ó lọ bùsọ jọ ṣègbà kan. Ṣé ìyàwó yẹn náà ló protect lóde máa bá bẹ̀bẹ̀ níṣojú ayé tí yẹn náà bá wọ pé wẹ́ tó bá wù kẹ́ bẹ̀, tó bá wù kẹ́ má bẹ̀, tó bá ti jábọ́, ó jábọ́ ní àjọ ń lọ sí ni. And the baba might not even know this earlier, because nígbà tí wọ́n máa sọ ohun tó ṣẹlẹ̀, wọ́n máa dínkù pé ẹ má jẹ́ kó mọ̀ dé level yẹn o. And it's possible one of them now went to meet ẹni tí bàbá fi ṣe power of attorney. That's tó bá jẹ́ pé bàbá ò mọ̀, but there is also likelihood kọ́ ti mọ gbogbo kínní. There is likelihood. And the reason why they go after me, even after my life, was because any attempt to bring any video evidence, àṣírí everybody is going down, because àṣé gbogbo nǹkan wá, wọ́n kàn mú àwọn tó jẹ́ ará ta, wọ́n throw àwọn èèyàn under the bus. It is the entire family that was in the house. Òun ni àṣírí wọ́n fẹ́ tú by any CCTV or video evidence. Kò sí ará àta kankan tó wà involved. Òun ló ṣe easy láti lo gbogbo owó Mohbad láti fi knock ẹ lọ yọjú Yomi yẹn. Gbogbo protest tó fẹ́ máa ṣe yẹn, ó fẹ́ àta gbogbo ìjọba máa tẹ̀sọ́ mọ́. I thought initially when the signal came that they were after my life, nígbà tí mi ìsìnmọ̀ mi tó ń bọ̀, èmi ti ẹ̀kọ́ rò bí àjọba ni. I said, you know what, I need to move away first. Let me go where it is safe. Pé mo fẹ́ fight ìjọba, I can fight. Fighting the government is not my problem. Speaking truth to authority is not my problem. During the EndSARS, ẹ mẹ́yẹ ìgbà tó wá ká during the EndSARS ní Lagos State House of Assembly nílẹ̀ lẹ́mbẹ̀ àti Lekki Toll Gate, I slept on the floor for 10 days. No shower. I am about the only person that was protesting in Lagos State House of Assembly, Ikorodu, and Lekki Toll Gate. It's because I am not doing this for any reason. Wọ́n ṣe background check, àwọn DSS wò lọ, wọ́n wò gbẹ, wọ́n rí pé kò sẹ́ni tó gbówó fún mi, kò sẹ́ni. I am just doing back to the public. Wọ́n ẹni gbogbo àwọn tó arrest wọn dọ́dọ̀ mi. And èmi ní kọ́ máa dúró báyìí, máa ṣe fídíò, máa ṣe live video lóru, ẹ máa bọ̀ wá bá wa ń bì. Ẹ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n attack wa mọ́ assembly. Ẹ mọ èèyàn tí mo lọ sí General Hospital níkẹjà tí mo ń tẹ̀lé ambulance back to back. It's because my heart is plain. During Baba Ijesha's case, it's a case versus Lagos State Government, Ministry of Justice versus Baba Ijesha. Ẹ eléyìí ò tiẹ̀, eléyìí ò kì í ṣe ogun. I have people in my industry everywhere. This one is because àwọn ọlọ́mọ gbogbo àwọn tí wọ́n engage, tó empower, tí wọ́n fún ní owó pé ẹ ṣáà máa lọ da gbogbo ẹ̀rú to Keep all of us together. When they realize that I'm beginning to go in a way tó máa gba gbogbo ẹ̀ sójú kan, tó máa face òótọ́, they went after my reputation and they came for my reputation hard. But I insisted. Èmi tí mo wá ti wá defeat in the level yìí, ẹ wá rò pé ìtò ṣẹ́kù ẹ máa win mi. Ẹ ń ṣe exercise. I am not interested whether any family is united, whether àwọn fẹ́ kó kán èmi o. All of you can come together with the public, with the public institutions. We will defeat any criminal family. And kò sí justice ta fẹ́ rí. We must pass through these four people. As we speak, lábẹ́ bó tilẹ̀ òun kórí, àdúrà ṣáàtì mi o, kò ṣáàtì mi o, fídíò wà, kò sí fídíò, it is still right for us to demand, Àdúrà, tell us what kpaid your brother. If Baba Mohbad is asking, "I want to know what kpai my son," you are not going to be asking Lagos State Government. Àbòsí ni if you are asking the police to ask you what kpai your son when your son that was there is not willing to tell you. Lábẹ́ bó tilẹ̀ òun kórí, public fund ní ẹ wà ló wà lọ́wọ́ yín. If the public invest, put their money in your hands, Àdúrà dẹ̀ shut me up, and the same lawyer that you are paying with public fund has not even written a petition. Ìyàwó tí ó wá jẹ́ òun ló lead ogun sí, gbogbo yóò rí tó bá mi ṣe nínú Zone 2, but you all can see what she did at the press conference. Did the father, did you condemn it? Did you look at your son's demeanor and say, "Can you imagine?" Wọ́n sọ káàkiri, wọ́n sọ káàkiri, ojúmọ̀ ohun tó yọnu. We can see that Àdúrà knows something and is looking like he's an accomplice, is accessory after the fact. So if genuinely you are fighting for justice and you have the public fund to say you are fighting for justice, ta lẹ ń béèrè, "I want to know what killed my son," when your son messaged me, your son is saying òun gbàgbé láti log out TikTok. Ṣáwa wá jẹ́ arìndìn ni? Ṣé mo wàá lu set àwọn tẹkọ̀dọ̀ bẹ́kọ̀dọ̀ máa gbá kiri mo? I have a career. Ẹ wá sọ̀rọ̀ ayé di, ẹ̀yin lẹ fẹ́ sọ̀rọ̀ ayé di star mímí lọ́wọ́. So ń sìn ọpọlọwọ wá pé ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ pé this is not about ọlọ́mọ méjì ṣé fẹ́ padà ní méjì ni. Keep your conflict of interest in your pocket. The law must take its course. Lẹ́yìn ikú sáré o. I am not expecting you, if you are fighting and you want to fight with the public to know what kpai Mohbad, because now Mohbad fúnra ẹ̀ gan ò lè wo public lójú kó ní, "Don't fight for me again." Ó ti late. And if we will get answer to what kpai Mohbad, we must pass through Adura. The question is, with the public fund, with you, Baba Mohbad, can you face Adura with the way I'm facing it? Can you face your wife? Tẹ́ni if she want, if she shows, ẹ bá settle, ẹ bá ṣe papọ̀, join them and come and face me. Ẹ sì ní time. Gbogbo àwọn pattern wèrè yẹn ò kàn èmi o. Ẹ lọ tètè settle kẹ wá face mi, torí a máa mú nǹkan lẹ̀. Go and ẹ lọ pàdé papọ̀ gbogbo family yín. And public, you need to know what I am facing now. This is the enemy of the public that we are facing. Let the family fully unite. Kò kàn èmi. I will not listen to your nonsense because èmi ò jà fún bàbá Mohbad kankan o. He is secondary to me in this case. And that is the honest truth. We are facing it head on. There is no way. TikTok àdúrà lanúlẹ̀ o. Ó gbàgbé láti log out o. Ẹ̀ẹ́dẹ̀ ní ẹ̀rí ọkàn. Your son has seen this video. Bóyá fídíò ìgbà tí Mohbad tọ́pa ni o. Àbíjà tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀. By now, your lawyer should be telling you, you are the father, you are fighting for justice. Ẹ fẹ́ rí anybody tó bá ti ní àmúlùmálà, you must, that person should be your enemy number one. And I'm saying this to you, Baba Mohbad. If truly you are fighting for justice, the number one person tí ò fẹ́ kẹ́ ní justice ní ẹni tí ẹni you ẹ fẹ́ gbọ́rọ̀ pé Mohbad ní kẹ́ parí ìjà pẹ̀lú ẹ̀. Ọ̀rọ̀ èṣí lẹ gbọ́ yẹn o. Àdéhùn èṣí lẹ fẹ́ múṣẹ yẹn o. Àbòsí tó tó ò sí ilé ayé yìí. This Mohbad tẹ́mi ń jà fún yìí, Tí public ń jà fún, he is not interested in you. You can choose that, but òun kọ́ lè fẹ́ gbọ́rọ̀ sí lẹ́nu o. You want to do your personal will until the case is resolved. Ta mú àwọn tó gbẹ̀bí Mohbad, you will know whether you are in love with this son and you are standing by this son or not. But pé ẹ fẹ́ mú àdéhùn ẹ̀ṣẹ̀, ohun tó ṣẹlẹ̀ kó tó kú òun lẹ́yìn tẹ́lẹ̀. For now, ó ti fi kú ṣàgbà gbogbo wa, ó ti rí òótọ́. Let me tell you the honest truth. You have resources of the public in your hand, and if you want to get justice for this boy, I am telling you on my own, èmi lèmi fèsì wọn. Olórí ẹni tí ò fẹ́ kí ọmọ yìí rí justice, tó mọ nǹkan tó pa, tó mọ àwọn tó pa, tó mọ ìkà tó ṣe fún, is that your wife tó lóun lòun bí ọmọ yìí? We to me, mo ti yá. I can tell you for free. This is a replica of Ìlérí Olúwa Promise Aloba's birth certificate. Ohun tó di òun àti ìyá ẹ̀ mú papọ̀ lélẹ̀ is now being torn níwájú àwọn tó ní Ọlọ́run, níwájú Ọlọ́run àwọn tó láyé. Ohun tó ń pè ní ìbí ó ti ya. 10 years I no see mommy. While we are fighting for Adu Promise, that woman you claim was the only ìyá ọmọ yìí, she is the enemy. Gbogbo ogun tó ń gbé against boy kó má rí justice ni àbòsí ni pé wọ́n fẹ́ pa. Ta ló fẹ́ pa Àdúrà? Pa fún kíni? Ṣé Wùmí ló fẹ́ pa ni àbí ta ló fẹ́ pa? Ta lẹni tó fẹ́ pa? So you all are free to ẹ free láti unite, because as we speak now, the public is fighting against the Alobas to get justice. Ẹ ti gbé wa mú èmi. That is my own truth, and that's why I will say clearly, as we speak now, that is where the war is. Ẹ ti try lóríṣiríṣi, ẹni gbogbo ọtẹ ti dánwò. You all can see that I'm not backing down because I'm not in your league. Ó lè máa jọ pé ordinary lójú yín, ẹ lè máa fi social media ká máa fi gbéra sí level kẹ tó mọ̀ kó jìnnà sí. Ẹ ti rí ẹ ní some self dignity and shape kan ẹ ní ìtìjú ni. You are fighting me. Ipe, how did I look like I want to destroy Adura's life? How? Ṣé mi ni mo, èmi ni mo lọ, ṣé mo hack into TikTok Àdúrà ni? Ẹ̀yin nírú ìjà báyìí lọ́wọ́ ẹ̀ fèsì Dàmọ́lá. Ẹ̀yin claim pé kò ń ṣe Àdúrà ló bá mi chat, wọ́n ní Dàmọ́lá kan ni, but not a single case or single effort to bring Dàmọ́lá to pay. Ẹ̀ kò sí nǹkan kan tẹ́ ṣe. Ẹ dẹ̀ ní access to public fund. Ẹ groom àwọn kan, àwọn ìyá kan tó jẹ́ pé Ọlọ́run ò ní padà fire fún wọn. Àjọ alẹ́ ọmọ kọjú alẹ́ àwọn làwọn tí ń fi social media bàjẹ́. You are putting my name. I cannot stand by the truth, stand by justice. Kẹrò pé àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ lórí social media yẹn ó máa affect irú èmi. Ègún fáwọn ọmọ yìí, because at the end of the day, by the time you round up this own nonsense, ẹ realize pé àwọn ọmọ yóò kàn ní kọjá àbí tọ́wà yẹn. Ẹ máa ṣí òṣì yẹn lọ. Kẹrò ẹ bọ̀ pé àwọn kan wà, àwọn ọmọ yẹn wọ́n máa wọṣọ, wọ́n máa jẹun, but ẹ kọ̀ rí pé wọn ò padà jẹ́ nǹkan kan mọ́ nínú ayé. Ayé ò ní mọ̀ kọ́ wà bẹ́ẹ̀, because at some point, ìwà tẹ́ ń wù yìí, ọ̀rọ̀ tẹ́ ń sọ, ó dẹ̀ gbégi nínú gbogbo ẹ̀, because pẹ̀lú irọ́ òun lè fi ń fìyà jẹ ọmọ ọlọ́mọ 26 years old nínú yìnyín. Ẹ̀wọ́n máa bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ is building kìíní kan. What's my own to attack? Who is tani mo attack fún kíni? Ṣé tọ́lọ́ fẹ́ fún mi lówó oúnjẹ ni àbí tọ́lọ́ fẹ́ fún mi lókìkí? Ẹ tiẹ̀ ní some level of self dignity to look and say for somebody tó ti build orúkọ ẹ̀, tó wá ń sacrifice ara ẹ̀ fún nǹkan báyìí, ẹ kò bẹ̀rẹ̀ sí yíró oríṣiríṣi. It's normal for NGO. NGO cannot survive without public support. Ṣebí public ló wá justice for Mohbad? So why will you say the public should not support and donate for his same? Nígbà tí máa ní pé mo fẹ́ stop public pé ẹ má dáwọ́ fún mi, èmi nìkan fẹ́ máa gbé, how does that look like the public? Ẹ mọ̀ pé public ti ẹ̀ ń donate, wọ́n ń fi wọ́n náírà sí òun gangan ní spirit tó wà bẹ́ẹ̀. And now àwa ti débi tí ojú ogun yẹn ti le. Ẹni tó wá ń lead ogun against tí ó fẹ́ kárí justice, òun ní ìyá Mohbad, Abọ́sẹ̀dé Adéọlá Ọláwuyì. Ẹni tó lead, she is ready to attack If possible, take my life in the process. She threatened brimstone. So now picture it. Tó bá jẹ́ pé lóòótọ́ yìí bàbá Mohbad ẹ̀ ń wá justice fọmọ yín, kò dẹ̀ síbẹ̀ ṣe fẹ́ rí you if you are standing by me, that means the woman will be attacking you because you don't want that. Ẹ fẹ́ ẹbí ò ní ẹbí ò kọ̀kọ̀ mi. Please, Nigerians, public, leave whatever they are doing with their family. I just have to tell you guys the truth. Àwọn tó ń bọ̀tà sọ fún yín pé ohun táwọn ń rí tó máa ń ṣẹbẹ̀, ẹ wo bí ẹ lè máa lọ sí radio station máa rojọ́, "I want justice for my son, I want." Ìgbésẹ̀ wọn lẹ ti gbé pẹ̀lú lẹ́yà tó wà lọ́wọ́ yín? So AIG máa fi kí ní àdìtúrẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ mọ̀ iye bàbá tó wà Nàìjíríà. It's because the public gave you like a leverage. Lẹ́sẹ̀ rò pé tẹ bá bọ́ sórí TV station, ẹ sọ̀rọ̀ lórí TV station, ayé máa gbọ́ yín. Èmi gan tí mo jẹ́ star tí mo ń ṣe press conference, mo ń competition, mo ń move lọ pẹ̀lú evidence ni. Leave media houses, put up a serious petition, speak to your lawyer and look public fund. You have a lead, and the person you have to fight against is to pass through your son Adura. Ayé deceive the public. I will take it up with you. Ẹ kóra yín jọ papọ̀, àjọ máa pàdé àti bẹ̀rẹ̀ ogun yẹn from this week tafẹ́ mú yìí. Ẹ lọ ṣe gbogbo ògùn tẹ́ fẹ́ ṣe, ẹ lọ sílùú yín, kẹ́ lọ bẹ̀rẹ̀ sí sá lẹ́yìn ikú sáré. Ẹ ní public fund tẹ́ ẹ bá wọ̀ pé ẹ fẹ́ ṣe, stay back, allow the public to fight and get justice for the son. Whoever tó bá mú, that person should pay, face the music. Kí ló kọ́ wa pẹ̀lú gbogbo àṣàmọ̀? Ẹ ó bímọ méjì, ọkùnrin méjì. Téèyàn bá bímọ ọkùnrin mẹ́jọ tí gbogbo bá jẹ́ olè tó ń jalè, tíjọba bá mú wọn kẹ́yìn gbogbo wọn ságbà. Now we need to know exactly kí ni role. Even kaba tẹ̀ rí fídíò gbéraga sílẹ̀, come down from your high horses, stand by the public and we get justice for that boy. But thinking that the public should come and beg you for what? For what? Ìgbà tí wọ́n ti ṣe, ìgbà tẹ́ ti sí yẹn, tó ti jẹ́ pé wọ́n ti pa yẹn tí ò ṣe pé kú natural, he ceased to be your son. He is now a public property. Don't let any lawyer fool you. The moment anybody takes anybody's life and there is evidence that there is wrongdoing, it becomes a public case. And it is the same public every day and night putting their resources. They want to get the truth, not you. And you call ẹ fìgbà kan bẹ̀rẹ̀ pé, "I want justice for my son." Kò tí ẹ ń ṣòwò yín lágbọ́ta fi dìde conference mi. You saw the way your son was doing. Kí ló kọ́ mi pẹ̀lú tọ́ba jẹ́ àwọn tọ́mọ yín bá wà involved? He will face the music. And let me tell you the honest truth, he will face the music and he will pay for his crime. Ẹni tó bá bímọ, ẹ tọ́ ọmọ yín. Bí yàrá bá ṣe mójútó ọmọ tó ló ṣe máa jèrè ẹ̀. Bó bá ṣe mójútó ọmọ tó ló ṣe máa jèrè ẹ̀. That's your wife. Ẹni tó bóbò ni kò sẹ́ni tó fẹ́ pa àdúrà. They don't want him to get close to you. I can always accept wípé àti bẹ̀rẹ̀ ẹ mọ full story. Gbogbo èrò ọkàn yín ni pé ó dàbẹ̀ pé Wùmí yẹn nìkan ni lẹ fẹ́ dojúkọ. Ìgbà tí ẹ máa dé stage kan, lẹ realize pé hey, because n tó bá ṣẹlẹ̀ ránṣẹ́ wàá sọ fún yín, wọ́n lè deny yín. Don't be surprised, Baba Mohbad. Mark my word, I am telling you on my honour, mark my word. Ìyá Mohbad kò kúrò nílé yẹn títí tí Mohbad fi kú. Wọ́n lọ sí ṣòwò dé padà. Don't be surprised she was in the house then. Don't be surprised she was in the house. Ó lè jẹ́ nítorí role tí ìyá ì play, òun ló fà á tí spirit Mohbad fi ń da gbogbo ìlú láàmú. Gbogbo ni ẹ lọ ẹ ṣe investigation yín dáadáa. You are the olórí ẹbí. Tó bá jẹ́ pé you are truly standing behind Mohbad, tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń wá òótọ́, because òótọ́ nìkan lè fi, you need to go and ask. Ẹ wá ọ̀nà tó máa fi mú ọmọ yín kọ́ bá sọ̀rọ̀ kó tó di pé ó yí wọ lọ́wọ́. Ẹ wá mú script ẹ kọ́ fáwa. Ẹ wà bẹ́ẹ̀ láti kiri kan Sátidé, ẹ fẹ́ lọ ṣọ́ọ̀ṣì, ẹ wá dé padà. Gbogbo àwọn tó jẹ́ wà lé ọ̀rẹ́ mu story ẹ tọ̀ wá. We will not be surprised if any video or any everything come out. Bóyá àwọn táwọn yìí ò fẹ́ akọ̀wé pé báwo ni irú cooperation ṣe máa wà láàrin, kí ló fẹ́ máa ṣẹlẹ̀, àwọn wo lálágbára náà? Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ń dá orúkọ alágbára kan ló wà ń bẹ̀ o, òun ló máa pa gbá, òun ló máa pàwọ́ àṣẹyìn gan lẹ fẹ́ máa pààyàn. Díẹ̀ ló kù. The investigation on who is coming after my life there, Àti fẹ́ débẹ̀ tán, torí mo gbọ́dọ̀ make sure pé those that are involved gangan, èmi ọmọ Fábíyì, I will get justice against you guys. That is when gbogbo ẹni tó bú mi, tó fi mí ṣe ẹ̀yẹ, tó ní ọ̀n fẹ́ pa èmi, you will come back and realize that tó o bá tọrọ dáríjì, that attempt on my life tẹ́mi ti escape yẹn is coming back on you and your children. Àwa wo sùsùn, mò ń já, mò ń ṣe nǹkan, kò wá sí reason, màá kọ̀ gbéra, màá sá London tí mo over 20 years. As we are now, we are facing the family. As we are now, we are facing the Aloba, and that is why the girl in question, she's not just alone. Somebody close to them in that Aloba is involved. There must be a reason why they keep begging the Adura. There must be a reason why they quickly pushed a career up. There must be a reason why this woman went to do passport. Ìyá Mohbad. Lójijì. There must be a reason why she said, kọ́kúkú kọ́ gbogbo wa. Spirit Mohbad ló ti pé ẹ jẹ́wọ́. There must be a reason why she said, ṣèbọn ó fi mi kọrin, ó fi mi tajà. There must be a reason you are not paying attention. Ẹ máa jókòó, ẹ máa ní káwọn kan máa fún yín láyè lórí social media, wọ́n máa sọ kọ́tọ̀kọ́tọ̀. Ẹni táwọn ọmọ wọn ò tí ì jẹ́ nǹkan kan náà ayé, táwọn ọmọ wọn ò tí ì build life. People are here contributing their quota for a cause that is not direct benefit to them, but tó máa wúlò fún gbogbo wa. Ẹ wá ń jókòó, ẹ condemn one sick terrible ẹ